Ẹ káàbọ̀ padà sí ìkànnì mi. Èmi náà ni ọmọ yín ohun èlò mẹ́rin. Darapọ̀ mọ́ ìkànnì wa kí ẹ sì bá wa sọ fún àwọn ọ̀rẹ́ yín káwọn náà kó wá darapọ̀ mọ́ ìkànnì wa láti mọ ìmọ̀ mátímátíìkì. Ọ̀jẹ́bírà ẹlẹ́rẹ̀ àbí ká sọ pé ọ̀jẹ́bírà ìbẹ̀rẹ̀. Alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀jẹ́bírà ni wíwá àwọn àkọlé ìbílẹ̀ tí akẹ́kọ̀ọ́ nínú pàápàá ọ̀nà tuntun ti ọ̀jẹ́bírà. Ìkọ̀wé pẹ̀lú àwọn nọ́mbà pẹ̀lú àwọn iṣẹ́ ìṣirò bíi ká fi kún tàbí ká yọ kúrò tàbí ká ṣe ní ìlọ́po tàbí ká pín. Lẹ́ẹ̀kan sí i, fífi kún, yíyọ kúrò, ìlọ́po àti pínpín. Ṣùgbọ́n ní ààyè ti ọ̀jẹ́bírà, àwọn nọ́mbà náà ni aṣojú nígbà gbogbo nípasẹ̀ àwọn àmì àti pé wọ́n pé nínú àwọn oníyípadà gẹ́gẹ́ bí ká sọ pé gí àbí ká sọ pé há àbí ká sọ pé ní àbí ká sọ pé yí. Ó tún ń gbani láyè ní ìlànà tí ó wọ́pọ̀ tí àwọn òfin ti ìṣirò bíi ká fi há kún bí yóò sì máa jẹ́ ká fi bí kún há, tàbí ká sọ pé ká fi há kún bá yóò máa jẹ́ bá, yóò máa ṣe déédéé ká fi bá kún há, àti pé ó jẹ́ ìgbésẹ̀ àkọ́kọ́ tí ó ṣe àfihàn ìṣàwárí ètò iṣẹ́ ti gbogbo ohun ìní. Ohun ìní jẹ́ ohun kan tí a ò mọ̀. Ṣé mọ̀ pé níbi fídíò alákọ̀ọ́kọ́ a sọ pé ohun kan tí a ò bá mọ̀, a lè fi àwọn lẹ́tà tó bá wù wá ká fi ṣe ìrọ́pò rẹ̀. So ohun tí a ò ní, ètò tí àwọn nọ́mbà gidi. Àwọn èròǹgbà tí ó ń bọ̀ lábẹ́ ọ̀jẹ́bírà alákọ̀ọ́bẹ̀rẹ̀ yóò dá mọ̀ sí elementary algebra pẹ̀lú àwọn oníyípadà ìṣirò, àwọn ìfihàn àti àwọn ìdọ́gba. Yìí ń jẹ́ pé ohun tí a ò mọ̀, àwọn ìgbà àti ìdọ́gba. A yanjú àwọn ìdọ́gba àti àwọn ìdọ́gba àti àìdọ́gba aláìní tí ó ní ọ̀kan tàbí méjì àwọn oníyípadà, èyí tí àwọn olóyìnbó ń pè ní variables àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀wọ́ ẹ má. Láìní nọ́mbà yìí yóò máa ní ìpín sí méjì. A máa rí i pé apá kìíní, apá ọ̀tún, apá ẹlẹ́ẹ̀kejì. Apá ọ̀tún òun ni ìfikún tí ó máa ní àmì fífikún tá à ń pè ní plus sign. Apá ẹlẹ́ẹ̀kejì òun máa ní àmì ìdínkù tá à ń pè ní negative sign. Àmì negative sign yìí, àmì ìdínkù, wọ́n máa jẹ́ òdì kejì àmì fífikún. Lápèjúwe, òdì kejì ìdínkù nọ́mbà ẹyọ kan yóò máa jẹ́ ìfikún nọ́mbà ẹyọ kan. Lápèjúwe, àmì fífikún ní nọ́mbà 5 Yóò máa jẹ́ òdìkejì àmì yíyọ kúrò ní nọ́mbà 5. Àmì dídínkù ní nọ́mbà ẹyọ mẹ́ta yóò máa jẹ́ ìdàkejì àmì fífikún ní nọ́mbà ẹyọ mẹ́ta. Tí a bá ní nọ́mbà ẹyọ mẹ́ta ká ṣe é ní ìlọ́po àmì dídínkù ní nọ́mbà ẹyọ mẹ́rin, èyí wọ́n máa ṣe déédéé àmì dídínkù nọ́mbà dọ́sìnì kan. Tí a bá ti wá rí àmì dídínkù, ó túmọ̀ sí àmì yíyọ kúrò tàbí òdì kejì àbí ìdàkejì àmì fífikún. Nínú ká sọ pé àmì tí à ń wò yìí tá a pè ní dídínkù yóò máa jẹ́ àmì ìyọkúrò àbí kó máa jẹ́ àmì ìdàkejì fífikún. A ti sọ àpèjúwe lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ká tún sọ lẹ́ẹ̀kan sí i. Tá a bá ní àmì dídínkù nọ́mbà 2, ṣe mọ̀ pé yóò máa jẹ́ ìdàkejì àmì fífikún ní nọ́mbà 2. Bákan náà, àmì fífikún ní nọ́mbà ẹyọ mẹ́rin òun ó máa jẹ́ ìdàkejì àmì ìdínkù ní nọ́mbà ẹyọ mẹ́rin. Gbogbo èyí tá à ń sọ yìí ká kàn fi ṣe ìgbáradì ìmọ̀ ọ̀jẹ́brà ni. Torí ìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ nípa lórí ìmọ̀ ọ̀jẹ́brà, tá a bá wá ń lo àwọn àmì yìí, kò ní dàrú mọ́ wa lójú. Ní báyìí, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò àwọn àtẹ̀lé yìí. Kí ni ìdàkejì àmì àfikún h? Yóò máa jẹ́ àmì ìdínkù h. Bákan náà, kí ni ìdàkejì àmì àyọkúrò h àbí ká sọ pé àmì ìdínkù h? Yóò máa jẹ́ àmì ìfikún h. Kí ni ìdàkejì àmì ìfikún mí? Yóò máa jẹ́ àmì àyọkúrò mí. Bákan náà, kí ni ìdàkejì àmì ìdínkù mí? Yóò máa jẹ́ àmì ìfikún mí. Tí a bá wá ní àmì àyọkúrò pì ká wá fi kún àmì àyọkúrò pì, yóò máa jẹ́ àmì ìdínkù pì. Tàbí ká sọ pé ìdàkejì lẹ́tà P ká wá fi kún àmì ìfikún P, ṣe mọ̀ pé yóò sì máa jẹ́ ìdàkejì lẹ́tà P àbí ká sọ pé àmì ìdínkù P. Tó bá ṣe wù wá láti lè túmọ̀ ìkọsílẹ̀ yìí. Tó bá wù wá, a lè sọ pé àmì ìyọkúrò pẹ̀lú lẹ́tà P ká fi kún àmì ìfikún P yóò sì máa jẹ́ àmì ìyọkúrò P àbí ká sọ pé àmì ìdínkù P táwọn olóyìnbó ń pè ní negative P. Bákan náà, tá a bá rí àmì ìdàkejì pẹ̀lú àmì ìfikún ẹmú àbí ká sọ pé mí, Lédè tiwa yóò máa ṣe déédéé àmì ìdínkù m. Ní èdè Gẹ̀ẹ́sì lọ́dọ̀ àwọn olóyìnbó, tá a bá fẹ́ ṣe mathematics ẹ̀, á mọ̀ ní minus times positive m, that will be equal to negative m. So àmì ìyọkúrò, tá a bá fẹ́ kó rọrùn fún wa, á ní ìdàkejì àmì ìdínkù m. Ṣé mo pé tó bá ní ìdínkù, kí ni ìdàkejì ẹ̀? Ìfikún. So àmì ìdínkù, àmì ìdàkejì àmì ìdínkù m, kí ni ó máa jẹ́? Yóò máa jẹ́ m gangan, àbí ká sọ pé ìfikún m. Tá a bá wá ní lẹ́tà mi, ká wá fi kún ìdàkejì lẹ́tà mi, ṣẹ̀mọ̀ pé kò ní kù kankan. Ó ń túmọ̀ sí tá a bá ní a ní lẹ́tà m, ká wá fi kún ìdàkejì lẹ́tà m tá a ní, ṣẹ̀mọ̀ pé tá a bá ní nǹkan, kí ni ìdàkejì rẹ̀? A ní. So m ká rò papọ̀ mọ́ ìdínkù m, kò ní sí kankan tó kù ńlẹ̀, òun ní zero. A bá ní ìdínkù nọ́mbà 2, ká fi kún ìdínkù nọ́mbà 2, ṣe mọ̀ pé yóò máa jẹ́ ìdínkù nọ́mbà 4. Tàbí ká sọ pé ìdàkejì ìfikún nọ́mbà 2, ká tún wá rò papọ̀ mọ́ ìdàkejì ìfikún nọ́mbà 2, yóò sì máa jẹ́ ìdàkejì ìfikún nọ́mbà 4. Ìtumọ̀ rẹ̀ ó jà pé kéèyàn jẹ gbèsè $2, kẹtùn wá rò papọ̀ mọ́ ànọ́dà, kẹtùn wá rò papọ̀ mọ́ gbèsè mìíràn $2, ṣé mo pé yóò máa jẹ́ gbèsè 4. Àpẹẹrẹ míì, ìdàkejì àfikún nọ́mbà 4 àti ìdàkejì àfikún nọ́mbà 4 yóò máa ṣe dédé ìdàkejì nọ́mbà 8. Níbi eléyìí, bracket tó bá pé níbi ìgbékalẹ̀ ìmọ̀ mathematics ni, bracket tá a fi kún yìí, wọ́n máa jẹ́, yóò máa ṣe dédé ìlọ́po ni. So tá bá ní ìdàkejì nọ́mbà 4, ká ṣe ìlọ́po rẹ̀ pẹ̀lú ìdàkejì àfikún nọ́mbà 4, kò ní jẹ́ ìdàkejì nọ́mbà 8, ìdàkejì nọ́mbà 16 òun ni yóò máa jẹ́ correct match níbí bíi. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ ká mọ̀ níbí ni pé kì í ṣe pé a fẹ́ ó yẹ kí a fi àmì ìròpọ̀ sí àárín bíbí. So ìyọkúrò nọ́mbà 4, ká wá rò papọ̀ mọ́ ìyọkúrò nọ́mbà 4, yóò máa jẹ́ ìyọkúrò nọ́mbà 8. Àpèjúwe mìíràn òun ni ìyọkúrò nọ́mbà 5, ká fi kún ìyọkúrò nọ́mbà 5, yóò sì máa jẹ́ ìyọkúrò nọ́mbà 10. Tàbí kéèyàn jẹ gbèsè $5, ká wá rò papọ̀ mọ́ gbèsè mìíràn $5, tẹ́ mọ̀ pé yóò máa jẹ́ gbèsè $10. Ṣeun, adúpẹ́ fún wíwò àwòrán yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa pín káàkiri fún àwọn ọ̀rẹ́ yín, kẹ́ ẹ sì bá wa ṣe ẹ̀lọ̀ fún wọn láti máa wá sí ìkànnì wa ní gbogbo ìgbà.